Ẹ̀yin bàbá mi, orí adé, orí adé, mo wá láti pe èyí sákèsí ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi pátá. Èyí tí mo takò kémi náà kọ́ fi bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi, kábíyèsí o, mo yí kọ́ ọ̀tún o pẹ̀lẹ́nu, mo yí kọ́ òsì o. A mọ̀ ṣe mo yí kọ́ ọ̀tún, mo yí kọ́ òsì pẹ̀lẹ́nu tọ́ba aládé ò bá sí ń bẹ̀. Torí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń pèlú fóònù gbà mí gbọ́dọ̀ kéya kábíyèsí o, orí adé o, mo ń dọ̀bálẹ̀ o, mo yí kọ́ ọ̀tún o, mo yí kọ́ òsì o pẹ̀lẹ́nu torí ọdún bá sí ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tá a mọ́rọ̀ yẹn wá, ọ̀pọ̀lọpọ̀ ló kò bóyá ó ní ọ̀nà kan tá a fẹ́ gbà sọ̀rọ̀ sọ́ba aládé. Àní sọ̀rọ̀ sáwọn bàbá wa láíláí, akẹ́lẹ́pọ̀ ń ṣàkíyèsí ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tán jọba aládé aládé, àṣà wa ti ń dojú tẹ lómi. Bẹ́ẹ̀ káyọ̀ pásá wa dojú tì wọ́n ni ẹlòmíì níta káyọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò gan ò mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó mọ̀ nípa àṣà. Inú àṣà wa náà sílẹ̀sìn wà, àṣà wa kẹ́sìn sínú ni. Lákọ̀ọ́kọ́, ẹ lọ wo interview àwọn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọba aládé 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 aládé. Bó ni wọ́n ṣe máa fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọba aládé tọ́ba aládé ó máa ṣe ìbò? Ọba ti kọjá pé ẹ jẹ́ àbọ̀, ẹ jẹ́ ìwé bàbá, bóyá bàbá fùkà, bóyá bàbá English, kí ló fẹ́ fi ṣe? Òyìnbó yẹn sọ pé bóyá òun wà fùkà, bóyá kẹ́ni kí òun máa sọ Yorùbá. Ẹ lọ gbọ́ olùkọ́ wá kẹ́ lọ wá ọba tí ń ṣèdè lúmi. Báwọn ọba tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ẹ wà máa ṣe èbó. Mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan nípa tí mo sọ yẹn. Káyọ̀ pé bóyá ń sìn mo wà níbí ìlú òkèèrè. Àkíyèsí tí mo rí nì, torí pé tá a bá rí àwọn ọmọ wa tó wà nílùú òkèèrè tí mo ti wá ń fi, tí mo wá rí bí wọ́n ṣe ń ṣàṣà wọn, bóyá mo wà ní UK, mo wà ní England, mo wà lẹ́nu, bóyá àjẹ́ Korea mo wà, mo wá rí bí wọ́n ṣe ń ṣàṣà wọn, mo wá lọ́rẹ̀ẹ́ ńbẹ̀. Nígbà mo wá lọ́rẹ̀ẹ́ ńbẹ̀, èmi náà máa play àwọn fídíò ọba tiwa ń play fún pé àwo nílẹ̀ Yorùbá, bá a ṣe mọ́ dọ̀bálẹ̀ kí ọba ni o, bá a ṣe mọ́ ṣe sọ́ba ni o, bá a ṣe mọ́ ṣe gbá ni o, bá a ṣe mọ́ kí àwo ni o, bí ọba wa bá a ṣe mọ́ ṣe ni o, àwọn ọba wa èdè wa ló ń sọ yìí o, tọ́ba wa ń sọ Yorùbá tí mo ti ń tu fọ́rẹ́ mi ká tó wá Nàìjíríà. Ọ̀rẹ́ mi yẹn bóyá ó wá fẹ́ tẹ̀lé wa láti ìlú òkèèrè wá sílùú bàbá mi, òun náà fẹ́ rí báwọn ọba wa bá a ṣe mọ́, bí mo ti sọ, bí mo ti ròyìn fọ́rẹ́ mi pé àwọn ọba wa a mọ́ dọ̀bálẹ̀ fún wọn ni, a mọ́ pọ́n wọn lé ni, a mọ́ ṣe gbá ni, a mọ́ ṣàwo ni. Bóyá wá ní ṣíṣe kan, mo wá mú wálé láti ìlú òkèèrè, òun tẹ̀lé mi wá lu bàbá mi láti wá wo nípa àṣà wa. Ó fẹ́ compare, ó fẹ́ gbé àṣà tiwa àti tiwọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Mo wá mọ̀rẹ́ mi dé. Àwa wà fi ọba. Bá a ṣe wà fi ọba, ó wá dúró, ọba wà lọ́ọ̀kan, wọ́n á ṣètò lọ́wọ́. Wọ́n wá fẹ́ nìkan máìkì, ó wá sọ pé kábíyèsí o, bóyí kan ọ̀tún o, bóyí kan òsì o, níwájú ọba.
Lórí ìdò.
Lórí ìdò. Ṣé ẹ mọ̀ pé tí ọba ò bá sí ń bẹ̀, tẹ́ pé ọba ò sí ń bẹ̀ láti mọ̀ lọ statement yẹn, ẹ rí i pé tẹ́mi náà fi wọlé nìyẹn pé tọ́ba ò bá sí ń bẹ̀, tọ́ba ò bá sí lórí ìdúró, àbọ̀bọ̀ ò sí lórí ìjókòó, tí n bá fẹ́ ṣètò, tí n bá fẹ́ dárúkọ ọba, mo gbúdọ̀ fi ẹnu kí wọn láti bu ọ̀wọ̀ fún wọn pé à kábíyèsí o, mo yí kọ ọ̀tún o, mo yí kọ òsì o.
Àbí tó bá jẹ́ lórí fóònù.
Tàbí tó bá jẹ́ lórí fóònù, mo gbúdọ̀ mo ń ṣe àfihàn wípé tán bá wà ń bẹ̀ wípé máa dọ̀bálẹ̀ ni. Mo wá déwájú ọba náà, wọ́n wá fún mi máìkì bí àwọn jẹ̀yẹ́ pìsẹ̀ntà yìí tó bá rí o jẹ́ ọba àjọba Yíbò. Torí ọmọ Yorùbá ò ní sọ pé torí pé òun déwájú ọba Fúlàní kó wá náwó sí kó wá dúró, kò pọ̀síbù. Ẹni tó bá rí o jẹ́. Mo wá wà wájú ọba, mo wá fẹ́ sọ̀rọ̀, mo wá ní kábíyèsí o, mo yí kọ̀ ọ̀tún o, mo yí kọ̀ òsì o, lórí ìdùn o, láì pọ́ bá o sí ń bẹ̀. Àwọn ọmọ Yorùbá ti wá bàjẹ́, ọpọlọ ẹlòmíì ti dàrú. Ok, mo wá mọ́rẹ́ mi dúwá, mo wá mú wá, mo wá mú wá, mo wá mú wá. Ṣé nǹkan mo ti dánú fún pé ẹ tá a fẹ́ kí ọba wa, a máa ń dọ̀bálẹ̀ ni, mo ti fi gbogbo àṣà wa dánú fún. Ẹnìkan wá fẹ́ kí ọba wa ní kábíyèsí o, Your Excellency o, Your Majesty o, mo yí kọ́ ọ̀tún o, mo yí kọ́ òsì o. Ẹnìkan tí mo mú dání yẹn yóò kàn wọ́n ní pé àṣẹ ọ̀nà bàbá yìí pa fún mi. Àṣẹ mọ́ sí àmọ́ àṣẹ yóò wá máa wò lọ́kàn pé bí pé àwọn ọba wa tí mò ń sọ, àṣẹ mọ́ fi wọ́n dánu fún òun ni. Wípé àṣẹ Culture wa ó ti bàjẹ́. Kémi wá fẹ́ kí ọba, kémi wá dọ̀bálẹ̀, òǹgò ò ní fẹ́ dọ̀bálẹ̀ torí pé ó ti rẹ́nìkan tó ti kọ́kọ́ kí ọba tí ó dọ̀bálẹ̀. Culture wa yẹn lójú ẹni yẹn tí mo mú dání yẹn, culture yẹn ti kọ́kọ́ bàjẹ́. Ó ti rí pé kò já mọ́ nǹkan. Wọ́n wá ní kí kábíyèsí náà sọ̀rọ̀. Nígbà kábíyèsí náà gba máìkì, kábíyèsí wá pé, "Distinguished ladies and gentlemen, you are welcome to kìnìkan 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 kìnìkan." Ẹjọ òyìnbó tí mo mú dání táìpéde bàbá tiẹ̀ ní English, wọ́n á ní kó bá tèmi náà sọ̀rọ̀, wá sọ English. Nínú kó bá wá sọ English, kó fi address public, kó fi bá gbogbo èèyàn sọ̀rọ̀, àti kó bá sọ Yorùbá, kó fi bá gbogbo èèyàn sọ̀rọ̀. Ẹjọ, èwo ló ní ìjù méjì? Ẹ kàn sọ fún mi. Mo ti mú ọmọ England dání, ọba tí wàá bá sọ̀rọ̀, ó tún wá ń sèdè ti England, ó tún sèdè bàbá tiẹ̀ tójú òní tì mí sẹ́ni mi láti máa sunkún. Ṣùgbọ́n èyí tó níyìn bẹ́ẹ̀ ni pé kọ́mọ English kọ́mọ wa fẹ́ sọ̀rọ̀, kọ́ ẹ pé, "Ah, mo kí gbogbo òjókòó, ẹ ṣé o, ayé ó yẹ yín o." Tá a wá bẹ̀rẹ̀ sí ń súre, kọ́mọ tí mo wá tó jẹ́ ọmọ England yẹn, kọ́ ọmọ bẹ̀rẹ̀ mi pé, "Hello, what is the meaning of this? What is the meaning of ẹ kú ìjókòó?" Kó mọ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, sẹ́yìn ò ní níyì? Kọ́jẹ́ kẹ́mi àmọ́ tún fún pé ìtumọ̀ ẹ̀ ní inú ẹ̀ ó sì máa dùn kí kọ́ba mi, kọ́ba àlù tèmi àmọ́ sọ̀rọ̀, kó wọn á máa gbọ́ gbogbo, kọ́mọ England àmọ́ gbọ́n tí ọba àtìlú tèmi ń wí, kọ́ba àmọ́ ké kọ́ba àlù tèmi mọ̀ sí rí ọba tiẹ̀, ọba tèmi. Ẹ̀yin ọba aládìẹ jákun ẹ̀ní dààmú, ọba àlù tèmi wá sí rí ọba tiẹ̀, yóò kàn wò pé what is the meaning of this? Yóò kàn wò bí ẹni pé rádaràda là ń ṣe. Kò sí sálẹ̀ sọ fún nípa àṣà wa mọ́, yóò mọ̀ pé rubbish là ń ṣe, torí language yẹn, èdè yẹn ó ti downgrade ọba. Kí ẹ ṣe kó mọ̀ ìgbébò vocal kò ní jẹ́ vocal, even kó bẹ́ gbòbò bí kó dákú. Ẹ ní ìfọwọ́rẹ́wọ̀ tó ń fẹ́ sí pẹ̀lú ọba, ọba ò gbúdọ̀ sọ òyìnbó torí èso òyìnbó ló jẹ yín tó bá torí ẹwà ń bẹ́nu. Ṣùgbọ́n kọ́ ọ̀rọ̀ pọ̀ aago mọ̀ ẹ̀ tá ló bá ṣe gbàgbàgà tí wàá ń ṣe èbò bí ọ̀pẹ rẹ̀, tá ló bá ṣe gbàgbàgà kó wá jẹ́ pé ibi tí òyìnbó wà, tí gbogbo òyìnbó wà, lọ́ba tí wàá fẹ́ sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ gbẹ nìkan sẹ́gbẹ̀ẹ́ ọba tí ó mọ sáyán ògbúfọ̀, tí ó mọ subtitle àbíbọ̀ lẹ́yìn lóbo tí wọ́n pè, tí ó mọ tún sí èbó. Yorùbá ló gbọ́dọ̀ sọ, torí iyì oyin tó ń jọba lé lórí nìyẹn, yín tó jọba lé lórí tiẹ̀ nìyẹn, làṣà lèdè yín tó jọba lé lórí nìyẹn.
Ń wẹ̀ lómi tí mo translate.
A kò ṣeé ṣe gan ẹ bá ti gbé bòyá kẹ́ ẹ má fi sọ ìjọba mọ́. A kò ṣeé ṣe bẹ́ẹ̀ ni kọ́mọ̀ wulẹ̀ púpọ̀ púpọ̀ pàwé fún wa. Bóyá ká wulẹ̀ sọ wípé ẹni tí ó bá gbé ìbò ní kẹ́ ẹ má fi jọba, ṣùgbọ́n kò tún ṣeé ṣe torí ọ̀pọ̀lọpọ̀ wa, ẹjọ́ ẹ má bínú, wọ́n ti rò pé ẹni tí ó bá kàwé, wọ́n ti rò pé àwọn ò lè fi jọba gan, àwọn ò lè fi jẹ gómìnà torí kò lè mọ̀ kankan, kò lè lọ́pọlọ. Àwọn àbá wá sí ìwà tó kọ́ gbórí tí wọn ò kàwé nítorí tó fi ń gé, tó fi ń da gé ìjọba nìyẹn. Ṣùgbọ́n èmi ò wá mọ̀ o, àwọn sẹ́yìn tí mo rí pé bá lè fi ṣe èbó, bóyá personal, bóyá ọba náà ó sì wà ní school tó wà níbi tó ti bẹ́yà ọba lọ defend project, fẹ́ gba doctor, fẹ́ gba master, lọ defend project níbi tí ò ti lè fi orí adé hàn, táyé kò ní dádé lọ gan, kò ní dádé lọ. Ibi tó bá ti fẹ́ sèbò, kò gbúdọ̀ dádé lọ, kò é ṣe ibi tí ò ti dádé lọ. Bí ó bá ti gbádé lórí, mo bí ọdọ òṣèbò ó, ọba ò gbúdọ̀ ṣe èbó níbi bá ti gbádé lórí. Ẹ má bínú, ẹ̀yin orí adé, orí adé, orí adé o, mi ì fi rọ́bà fín o, mo kàn fẹ́ ká yí tójú bọ́ àwọn kankan ni o. Ibi tí ọba bá ti gbádé lórí, kò gbúdọ̀ ṣe èbó tó ní tó gbé lórí wọn kìí ṣe oyè eléèbó tó tẹ́ pé ọba wa these guys, bóyá ó fẹ́, bí ó ṣe course kan dání kó tó di kó jọba, bóyá ó fẹ́ gba doctor kó tó di kó jọba, tó wá lọ irú occasion yẹn gan, ṣé nǹkan bọ̀ lè gbádé lórí irú occasion yẹn, ó lè ṣe òyìnbó náà, ẹnìkan kò kú mọ̀ àsọba ní occasion yẹn. Bọ̀ occasion tó bá lọ, àwùjọ tó lọ bá lọ, àsọba, ọba Nàìjíríà lọ Brazil, ọba Yorùbá lọ Brazil, wá lọ sí èbó, kò bójúmu. Kódà kó lọ England, kò gbúdọ̀ ṣe èbó. Tó bá ti ṣe èbó, Ó downgrade ara, ó fẹ́ èbó ń tẹ́ra rẹ̀ ni, kò fi pọ́n lé. Èbó dúró bẹ́ẹ̀ ò lè pọ́n ba lé, ó tẹ́ ọba ni. Fún ọbọ̀ mọ̀ pé yes, ẹ mo ń sọ̀rọ̀, mo communicate. Irọ́, ó better kó mọ̀ communicate. Á pé kó mọ̀ communicate làpọ̀nlé yóò fi wà fún ọba, kọ́ mọ̀ communicate rárá. Ẹ mọ ẹ tí ó mọ̀ bá a tún sí òyìnbó, ẹ bá mú dání. Ẹ wà ń tẹ́ ẹ jọba lé lórí nìyẹn, ẹ̀yin bàbá mi. Ẹ wà tí wọ́n ń pè lórí adé nìyẹn. Ẹ wà orí adé ni èdè ibi téèyàn jọba lé lórí. Ẹ wọ èdè ibi tó jọba lé lórí, ara ẹ wo orí adé ni. Even akọba àjẹbù ni, tó bá ti débẹ̀ mọ́ sọ jẹ̀bú kó àwọn tí ó mọ̀ tún sí èbó fún wọn. Akọba Èkìtì ní sáà débẹ̀, sọ Èkìtì, èdè eré sèdè èkè sèdè èbú, sọ Èkìtì. Akọba Òǹdó ni, anywhere Òǹdó mọ̀ rán. Kódà sẹ́wọ̀n pé Yorùbá kan wà tẹ́ kó tún general mọ́ sọ èdè tọ́ǹgì ẹ̀. Bó bàbá bá sọ̀dọ̀ sọ sédè tó bá fẹ́ sọ̀rọ̀ bá ọmọ Yorùbá sọ̀rọ̀, kó máa sọ̀fẹ̀. Tó káwọn bẹ̀rẹ̀ náà ní language wọn tá a fẹ́ pàṣẹ wọn pé iṣẹ́ o, ó tẹ́ wa lọ́rùn ju kọ́ bó máa sọ èèbó lọ. Gbogbo ibi tó bá ti gbórí adé lọ, ọba ò nílò èbó, àfẹ́ ọba torí èbó. Peter sísè iná bí bá dọ́dọ̀ àwọn ọmọ ilé èbó, bí bá dọ́dọ̀ àwọn ọmọ US tí wọ́n sọ wọ́n mọ̀ pé nígbà táwọn bá bẹ̀rẹ̀ sí sọ èbó tiwọn, ó wà mọ̀ pé ẹ jọ̀ọ́, please repeat it, please come again. But ohun tá à ń sọ ni wípé ọmọ Yorùbá mi ò ronú débi wípé èdè tí òun sọ gangan ni ìwúrí, òun gangan ni ìwúrí àṣà tí òun gbé dání. A ti rí òyìnbó bí n ta bí n tí tá a fi lè mọ fi èdè òyìnbó bí n ta mọ́ fi gbéraga síra wa. Ìgbé ẹ̀ hàn ó yá, ẹ jẹ́ kí ọba kìnnì kan sọ̀rọ̀, ọba oníkìnnì kan kìnnì kan, ó yẹ jẹ́ wọn sọ̀rọ̀. Tí wàá kàn wá dé kìnnì tó wá gba mic, "Distinguished ladies and gentlemen," ó yá, ẹ tún jẹ́ kọ́ba kìnnì kan sọ̀rọ̀. Àwùjọ àwọn ọba, wọn máa ń fòyìnbó kanta. Ẹ yẹ sọ yẹ kó rí bẹ́ẹ̀ láwùjọ àwọn ọba, sọ yẹ kó wọn fi English kanta, àbí kó ní ọba kìnnì kan of Ẹ̀gbá kó gba mic, kó rán Ẹ̀gbá lọ, kí wọ́n wá tí ó tún kó tutù. Iyì téèyàn jọ ayé lórí nìyẹn. So láàrin yẹn gan, ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá dà nìyẹn, àbọ̀mọ ìlú mi tó bá ti dà nìyẹn, tó bá ti rí dálẹ̀ tó fi ń sọ, tí ọba yẹn fi ń sọ̀rọ̀, yóò tún mọ̀ pé ah, ọba tó ń sọ̀rọ̀ yìí, ah, ó dà ìpéde yìí ọba Èkìtì ní sọ̀rọ̀, ó dà ìpéde yìí ọba Oǹdó ló ń sọ̀rọ̀, ó dà ìpéde yìí ọba Ẹ̀gbá ló ń sọ̀rọ̀. Ẹ wá lé wọn tí ó apẹ́ yìí tẹ́ wà ń bẹ̀, apẹ́ ẹ̀gbọ́ Yorùbá àbẹ́ ẹ̀gbẹ́ ẹ lè máa wọ́n tí ó mọ̀ tù. Iyì ìtàn pè lọ́ba nìyẹn. Ṣùgbọ́n lọ́tọ̀dọ̀ àwọn bàbá wa, ọba gangan làwọn kìíní yìí ti wọ́ wá, ọ̀dọ̀ wọn gan ló ti wọ́ wá. Ẹ̀yin orí adé, ẹjọ́ foríjì mi o. Ẹ mọ̀ pé ọba ò lè sọ nǹkan kan sìn, tí wọ́n bá sọ nǹkan sìn, orí à kò sẹ́ni tó correct ọba. Ọba ló mọ́ correct èèyàn. Kò sẹ́ni tí ó tó correct ọba pé ọba ẹ dákẹ́, ẹ ṣe àmọ́ sòyìnbó. Ó wá ti burú dé wípé tẹ́ bá dé nínú family ọba gan, nínú family, nínú ilé ọba gangan tó yẹ personal home ọba, English ni wọ́n fi ń ní gbogbo àwọn ọmọ, ìyàwó, everybody ń bára wọn sọ̀rọ̀. Àwọn eléyìí ò pàṣà wálé. Ẹjọ́ tí ọlọ́run àbá sọ̀rọ̀ yìí láti rí ọba fín o, ọ̀tá kan sọ láti jẹ́ kí kó jẹ́ pé ara wa gangan làṣà ó ti mọ tẹ̀sókè ní táwọn èèyàn bá rí lára wa ní wọ́n fi mọ pàṣà wálé. Kì í ṣe wípé a kàn máa sọ̀rọ̀ àmọ́ pé àṣà Yorùbá mọ̀ dùn, àwọn àbá wa, àwọn tó bá lẹ̀ kíra wa ni àwọn àbá wa mú àwọn àmọ́ sọ òun wà ní lára wa. Ara pé wọn ò rí lára wa náà ni ọmọ Yorùbá fẹ́ kí ọba níwájú ọba, òun ọba lọ́ọ̀kan báyìí, ó sì pé mo yí kọ́ ọ̀tún, mo yí kọ́ òsì lórí ìdò. Ara pé wọn ò rí lára wa ni. Ẹnìkan wá comment, ó ní tí ipe respect, ipe kèsèké bóyá ipò kan ní respect wa. Máa ń kàn wọ́n ọmọ Yorùbá mi pé kílẹ̀ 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 lè sọ yìí. Ó respect ọkàn, ó respect ọkàn, àní tó bá díwájú ọba gbúdọ̀ bá wò. Kí ló kàn ọkàn lọ́kàn rẹ̀? Kí ló kàn ọkàn lọ́kàn rẹ̀?
Tá ń dọ́kan rẹ̀.
Tá ń dọ́kàn rẹ̀? Kí ló kàn wá pẹ̀lú ọkàn tiẹ̀? Ṣé ọdún ọkàn tiẹ̀ làwọn dẹ̀ mọ penetrate láàmú ni kiri? Ó bá ní tóbi tó bá rí onínú àbí wájú wájú ọba ètò ìfìdí mọ yíká ọ̀tún lórí kọ́sì lórí ìdúró nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ó lè mú yàn wá láti ìlú òkèèrè Kó yá fẹ́ kí ọba yín kó wá nà fẹ́lẹ́fẹ́lẹ́, kó wá dúró, kò lè dúró. Yóò ká kóbìnrin kan ló mú lẹ́gbẹ̀ẹ́ nígbà tó wá yẹ kó dọ̀bálẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́, ó rí kóbìnrin náà dọ̀bálẹ̀. Ìwọ ló wà sí mọ̀ sọ fún mi pé obìnrin ò kì í dọ̀bálẹ̀ o, obìnrin máa ń ní ìní o, obìnrin máa ń kúnlẹ̀ ní o. Ojúṣe tó yẹ kó bọ́ ṣe, ọba mọ̀ kí bẹ́ẹ̀ bò mọ̀ ipa abálẹ̀ bọ̀ irọ́ ni bọ́ ọba wò pé ọjọ́ ẹ ti yóò lọ jù. Àwa táwa jẹ́ ọmọ ìlú náà, àwọn náà wò pé ayé ti jẹ́ ọ̀lọ́ jíjọ, ṣé bí kábíyèsí ni? Kábíyèsí kò tiẹ̀ bá lúkè mọ́ dọ̀bálẹ̀. Tí kábíyèsí wà bá lu ẹ̀, tí wọn bá bá lu ẹ̀, ayé kí ìwọ gangan ló ń ba orí, ìwọ gangan òun disrespect tóun yẹ ló ń disrespect. Kéésì ẹlòmíì mọ̀ pé ọmọ ọdún mélòó lọ́ba, ọba lè kéré nítòótọ́, olóyè ní kéré, oyè kékeré ò sí, kò sórí adé yẹn kan tó kéré. Ọdún ẹ ò bá jọba lọ, ó gbúdọ̀ dọ̀bálẹ̀ ni. Ó ti wá bàjẹ́ débi pé ó ti wá bàjẹ́ débi pé ẹlòmíì sọ pé sórí torí pé wọn wà ní uniform, ọmọ Yorùbá ni o, kì í sọ ọmọ Yíbò, kì í sọ ọmọ Yèbó, torí pé wọn wà ní uniform, mi lè dọ̀bálẹ̀ tó àkì uniform dọ̀bálẹ̀ náà. Àbá àwọn àti fi uniform dọ̀bálẹ̀ níwájú bàbá tiẹ̀. Uniform sójà mo wà, kò gbà kí n dọ̀bálẹ̀. Ní tí wàá gbà kó dọ̀bálẹ̀ lára rẹ̀, akéfìlà orí rẹ̀ ní èdè dọ̀bálẹ̀ fọba, ó sì yọ ikú ọba òlẹ́kọ́ méjì láàfin, ó sì yọ dọ̀bálẹ̀ fọba. Ṣé tó bá yọ uniform, tó bá jẹ́ sójà tó bá yọ uniform tó bá dọ̀bálẹ̀ fọba, ìjọba Nàìjíríà sọ pé yes, ó yàtọ̀ yẹ kó dọ̀bálẹ̀ fọba, adìmísẹ́ torí tọ́pọ̀lọpọ̀ mọ ibi tọ́pọ̀lọpọ̀ mọ lúgọ sí nìyẹn. Níta kò sí ìjọba ni mí, ẹlòmíì gan ntí ẹlòmíì bóyá medical doctor tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba ni, yóò wá yẹ pé torí kò jẹ́ medical doctor, iṣẹ́ òwò pàrọ̀ láyọ̀ kó wọ́n dọ̀bálẹ̀ fọba. Bẹ́ẹ̀ bá pàwọn àbá wa lé, àṣà wa lè ń bàjẹ́, ìran wọn, ìran wa, ẹ̀jẹ̀ wa lè ń bàjẹ́. But ó wá ń dùn mí pé nígbà tá a tajọ́ mọ́ Yorùbá, tá a pàṣẹ wa, tá a pín nǹkan lé, tá a táwọn bá pọ́n lé ni, a sì ń bàjẹ́ lọ, à ń bàjẹ́ lọ. Ẹ̀yin àgbàlagbà ń bàjẹ́, àwọn ìwé náà ń bàjẹ́, àwọn àgbàlagbà tó yẹ kó tà á sọ́nà, àwọn gan ò kàṣà ń kún. Nígbà pé ó kálukú ti tẹ́sí ẹ̀sìn àjòjì, ẹ má ti gbèsè àjòjì rù, kò lè pàṣẹ lé láíláí. Ẹ má ti gbèsè àjòjì rù, tá a gbé both Muslim and Christian tó a ti gbèrú, tó a ti wọ̀ọ́lá, bóyá àwọn tẹ̀sìn wọ̀ọ́lá, ṣé àwọn abáwá yẹn ẹ̀sìn fífi tara wọn là bọ̀tẹ́ ara àwọn alisu náà, àwọn tẹ̀blíkì, àwọn Ahmadiyya, ẹ̀sìn ti wà wọn yẹn lára. O lè má bá tẹ̀blíkì alisu náà kó wọn sọ pé òwúrọ̀ dọ̀bálẹ̀ fọba, o lè bá wọn sọ. Kì í ṣe pé àtòrí Muslim o, àwọn ọjọ́ kan náà wà nínú Christian o, táyì kò sí tó bá wọn sọ pé wọ́n pé àwọn ṣe àdọ̀bálẹ̀ fọba. Gbogbo àwọn ọmọ wọn, bàbá tí dọ̀bálẹ̀ fọba, sọmọ ẹ̀ bá fọba, sọmọ ẹ̀ lè dọ̀bálẹ̀ fọba rẹ̀. So tá a bá wá sọ̀rọ̀ yẹn, àwọn kan wá jáde, wọ́n sọ pé torí pé àwọn ọba ò ríra, àwọn ọba náà ò ṣe ń tẹ́ ẹkún ṣe ni. Àní ibì kan ni ó ti bẹ̀rẹ̀. Ọba ò ṣe tó yẹ kó ṣe kọ́ ni afẹ́ àdé bí ó yẹ pé èmi àsọmọ Yorùbá o, mi ò lè rí orí adé kí n kí lórí ìdúró. Àbó dùn báyìí, èmi náà dùn báyìí, yíyá ni mo yí kọ́ tí mo yí kó sí, mi ò lè ṣe. Ara mi ni mò ń respect, kò kí ń ṣe ẹni tó Ọlọ́run yọ wá o.